Lórí program tí mo ṣe ní bí ọlọ́jọ́ méjì mẹ́ta sẹ́yìn nípa orin tí Dr. Saheed Òṣùpá, orin tó kọ tó fi ní Barrister tó ti dolóògbé, King Dr. Saheed Òṣùpá, ara rẹ̀ Òbésèré àti Pasuma pé ní òun mọ̀ ní Ànábì Fuji. Mo ṣe program lórí rẹ̀, mo dẹ̀ mú èrò àwọn èèyàn, ohun tí àwọn èèyàn ń wí, ohun tí àwọn èèyàn ń sọ, mo mú wá fún yín lórí rẹ̀. Ṣùgbọ́n ní ara àwọn ènìyàn tí wọ́n fi ìwòye àti èrò tí wọ́n ránṣẹ́ sí wa ní ìsàlẹ̀ fídíò yẹn, ẹnìkan kọ ránṣẹ́ wípé òun fẹ́ kí n ka message tó ń fi ránṣẹ́ sí wa gẹ́gẹ́ bí ìwòye tòun, inú wọn dẹ̀ dùn tí mo bá kà á, tí mo bá mú wá sórí program. Ìdí nìyẹn tí mo fi fẹ́ mú wá fún yín. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ yẹn, ẹlòmíì náà text message sí mi wípé àwọn fẹ́ kí n ka congratulation message tí King Dr. Saheed Òṣùpá tó kọ ránṣẹ́ láti fi kí MC Olúọmọ kú oríire tí wíwọlé tó wọlé gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn nǹkan méjèèjì yìí òun náà ni a fẹ́ gbéyẹ̀wò tí a sì fẹ́ mú wá fún yín lórí ètò fún ti tòní. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn, tí n bá wá padà dé ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára Adẹ́dàá. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi gbàre ayé wa lágbára Adẹ́dàá. Gẹ́gẹ́ bí mo ṣe mú wá fún yín níbẹ̀rẹ̀ ètò, mo ní mo fẹ́ mú ìwòye àti èrò ọ̀kan lára àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí nípa orin tí King Dr. Saheed Òṣùpá, orin tó kọ tó fi ní Barrister tó ti dolóògbé, King Dr. Saheed Òṣùpá, ara rẹ̀ Pasuma àti Òbésèré, wípé àwọn mẹ́rin yẹn ni òun mọ̀ ní Ànábì Fuji lágboolé Fuji lónìí. Ẹni yẹn wá ṣàlàyé nínú ìwòye àti èrò tiwọn tí wọ́n fi ránṣẹ́ sí wa. Wọ́n ní awuyewuye tó ń wáyé láàrin àwọn onífújì lásìkò yìí pé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ipò ti wà tipẹ́, kódà wípé látìgbà tí Barrister gan ti wà láyé, òun ni awuyewuye ìwọ jù mí èmi jù ọ́, ogún mọ tẹ̀mí pé ló ti máa ń wáyé lágboolé Fuji. Wípé ńgbà tí bàbá ìyẹn Barrister gan wà láyé o, àti Kollington gan, àwọn náà gan jọ máa ń fà á mọ́ra wọn lọ́wọ́ wípé ìwọ làgbà, èmi làgbà, wípé irú eléyìí tó ń wáyé yìí pé kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé, bó ti wà tipẹ́tipẹ́. Ṣùgbọ́n kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ kí n mú wá gẹ́gẹ́ bí ẹni yẹn ṣe gbé kalẹ̀ gan, kó lè bá yé yín náà, kẹ́ lè fi ìwòye yín àti èrò tiyín kẹ́ lè fi ṣọwọ́ sí wa. Ẹ jẹ́ kí n mú wá fún yín. Bí Mr. Ademola Baruwa bí wọ́n ṣe fi ìwòye àti èrò tiwọn bí wọ́n ṣe fi ránṣẹ́ sí wa. Wọ́n ní, "I have written a comment which I asked you to read aloud in one of your videos and you did. Thanks about that. My comment about Saheed Osupa's song that he released, which you are talking about now, is that I don't see it as a song because to me it doesn't have any meaning. You call yourself a musician and you suddenly come out and say everything meaningless.
Everyone knows that if he is talking about K1, that is not an issue. K1 is a father before father. K1 is the leader they know, but what Sikiru Ayinde Barrister did was he was alive, cause all this rubbish. Jealousy has been in the Fuji music industry since Barrister's time. Late Sikiru Ayinde Barrister and General Kollington Ayinla were present when the upcoming Fuji musicians started not regarding their superiors and proudness. They were looking at them. They could have feared God and made them know that Fuji music had ranks. Because of jealousy, like I said, they did not do that. Some people have been singing before Barrister. Fuji music is a type of music that every musician had their own style, pattern, and added some things to it. If you want to talk about someone who added a lot to Fuji music, you will talk about K1 De Ultimate. He did a lot. I mean a lot. He is the one that made Fuji music easy for the upcoming artists because his predecessors and him were singing in a way that was difficult for most, and he changed everything. He then called his music Talazo. After Talazo, he brought Talazo Sovo, then Fuji Yopi, and then Fuji Classical. This took a long time. Then after, he made those young talents trips out after him, which Barrister and Kollington know about. The young musicians also know, but because of some of them are fortunate, they are proud and insubordinate, hereby causing all this rubbish. Only someone in his 50s or 60s can understand what I am saying very well. Anyway, I can't force you to read it out in another video, but if you do, I will be glad. Gẹ́gẹ́ bí Mr. Ademola Baruwa bí wọ́n ṣe fi ṣọwọ́ sí wa, òun náà ni ẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn. Ẹ má gbàgbé pé mo máa ń sọ fún yín wípé ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni bí ẹnìkọ̀ọ̀kan ṣe máa ń wo ọ̀rọ̀. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni àwọn ènìyàn la fi máa ń wo ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ kan tó bá ṣẹlẹ̀ láwùjọ. Bí ó bá sì ṣe kọjú sí ni, òun náà lèyàn ó ṣe sọ, lèyàn ó ṣe gbé kalẹ̀. Èrò tí bàbá Adémọ́lá Bàrúwá, èrò tiwọn òun ni wọ́n sọ yẹn. Mo sì máa ń sọ wípé oníkálukú ló sì lẹ́tọ̀ọ́ sí èrò inú tiẹ̀ láti fi èrò inú tiẹ̀ àti ìwòye láti fi hàn síta. Títí wọn òun ni wọ́n sọ yẹn. Ẹ̀yin náà ẹ jẹ́ ká mọ̀ tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye àti èrò tiyín lórí orin yẹn àti ohun tó ń lọ lọ́wọ́ lágboolé Fújì báyìí. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, màá mú write-up tí ẹnìkan kọ tó kọ ránṣẹ́ sí ojú òpó Facebook nípa orin yẹn bákan náà, yẹn orin tí Saheed Òṣùpá kọ yẹn, màá mú wá fún yín. Èrò ẹni yẹn, ìwòye ẹni yẹn, màá mú wá fún yín. Ó wà sensitive tí mo sì fẹ́ kájọ bẹ̀kẹ́lù, kájọ gbé yẹ̀wò, ìyẹn èrò tí ẹni yẹn sọ, ṣùgbọ́n ọ̀la òní á ṣe yẹn. Lórí eléyìí tí Mr. Ademola Baruwa tí wọ́n sọ yìí, kí ni àríwísí tiyín, kí lè ro tiyín lórí rẹ̀, ẹ fi ṣọwọ́ sí wa ìyẹn báyẹn. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín wípé ọ̀kan lára àwọn olólùfẹ́ wa ni wọ́n text mi wípé àwọn fẹ́ kí n ka message tí King Dr. Saheed Òṣùpá tí ó kọ ránṣẹ́ sí MC Olúọmọ láti kí kú ti oríire ti yíyàn sípò àbí wíwọlé tí ó wọlé gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NURTW National President. Báwo wá ni King Dr. Saheed Òṣùpá, báwo ló ṣe kọ́, báwo ni wọ́n ṣe gbé kalẹ̀? Ẹ jẹ́ ká mú wá fún yín ká jọ gbọ́.
Their friend and brother, King MC Oluomo. Congratulations on your remarkable victory as National President of the National Union of Road Transport Workers, NURTW. Against all odds, principalities, and adversaries, you emerged triumphant. Your perseverance and resilience in the face of adversity are truly inspiring. This achievement is a testament to your unwavering dedication, strategic leadership, and the trust your members have in you. Your vision for the NURTW's progress and unity has resonated with the masses. As you begin this new chapter, I wish you wisdom, strength, and success. May your presidency bring peace, prosperity, and growth to the union. Once again, accept my warmest congratulations on this well-deserved victory. Best, best regards, Ọba Orin King Dr. Saheed Òṣùpá. Náà ni ẹ ti gbọ́ tí a mú wá fún yín yẹn gẹ́gẹ́ bí message tí King Dr. Saheed Òṣùpá tí wọ́n kọ ránṣẹ́ sí MC Olúọmọ gẹ́gẹ́ bí ó ṣe jáwé olúborí di ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibi náà láti máa dákẹ́ o, láti máa ibi náà láti máa gé pété lórí ètò fún tèní. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ má gbàgbé láti bá ní pín, láti bá ní share rẹ̀, ẹ bá ní fi ránṣẹ́ sórí àwọn social media platform yín tí ẹ̀yin náà ń lò kó lè bá káàkiri àgbáláyé. Ẹ sì má gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá ní subscribe sórí ìkànnì yìí kí ẹ sì tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.